Ṣé wàá ń bẹ̀? That's are you there? Ẹ ṣe dáadáa, you are doing well.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ òun, ẹ̀yin ará ilé, a mà kì í káàbọ̀ lónìí o síbi ìfilọ́lẹ̀ sinimá tuntun láti ọwọ́ bàbá wa Túndé Kèlání tí wọ́n pè ní Àyìnlá. Sinimá jẹ́ gẹ́gẹ́ bí sinimá tá a fẹ́ fi sọ ìtàn ìgbésí ayé ògbóǹtarìgì olórin nílùú Ẹ̀gbá, ìyún Àyìnlá Ọmọwúrà.
Àyìnlá la wá ṣe ń bí lẹ́nìí.
Ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí nísìn tí wọn ò tiẹ̀ mọ ẹni tí Àyìnlá jẹ́.
Wọ́n ní Àyìnlá Ọmọwúrà, orúkọ tí àwa ti ń gbọ́ láti kékeré títí di bá ṣe dàgbà dé level tá a wà yìí, a sì tún ń gbọ́.
Bó ti ní pé Àyìnlá ti kúrò ní ayé nìkan bí 40 ọdún díẹ̀ sẹ́yìn, àmọ́ síbẹ̀síbẹ̀ nílẹ̀ wa a sì ń jó sórin àpàlà. Ní báyìí, Àyìnlá ó wá wà láti ọwọ́ bàbá Túndé Kèlání láti sọ ìtàn ìgbésí ayé Àyìnlá fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ kàn ń jó ní àpàlà ṣùgbọ́n tí ẹ̀ mọ ẹni tó ń jẹ́ Àyìnlá Ọmọwúrà. Lónìí àná ọ̀pọ̀ ògbóǹtarìgì òṣèré bíi Adédìméjì Lateef, àní Bímbọ́ Adémọ̀yé, àní òṣèré àti adarí eré láti ọwọ́ bàbá wa, ọmọ bàbá wa Adé Love, ọ̀hún náà kópa nínú sinimá yìí. Ẹ wò lónìí yóò dùn yóò náà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà náà ni a máa gbé lárugẹ. Wọ́n sọ wípé Yorùbá extravaganza ni. Ẹ rí i pé èmi gan mo tún gbé gèlè wá nítorí pé ìmúra wọ̀ pé tó bá sí gèlè ńbẹ̀. Tèmi táwọn mọ̀nà bọ́dọ̀ lèmi jẹ́ láti kàn ní Kílárí Gbọ́ TV. Mo nífẹ̀ẹ́ yìí, ẹ máa bá a kà lọ nítorí ẹ máa rí àwọn àṣà àti ṣe, ẹ máa rí àwọn ìmúra tó fakọyọ tó ṣe gbàngbàngbà bí àṣà. Ẹ má ìkúrò ńbẹ̀, à ń bọ̀.
Téèyàn bá wà ní àwùjọ ibi tí Túndé Kèlání bá wà, o ní choice, o ní láti kọ́gbọ́n, kò sì kọ́ òye, kò sì fira rẹ lọ́kàn balẹ̀. Yorùbá yìí ti pọ̀ jù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n géra mi jẹ láwọn ẹ sí lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin tèmi nílé, mo ti wà pẹ̀lú ẹni tó kópa nínú sinimá Àyìnlá gẹ́gẹ́ bí Àyìnlá, òun náà ni ọmọ yín, àbúrò yín, Adédìméjì Lateef.
Tẹ́ ń wò mí nílé, ẹ kú dédé àsìkò yìí o. Dáadáa náà mo rí, dáadáa náà mo rí. Táwọn èèyàn bá wò, wọ́n á mọ ohun tá à ń sọ, wọ́n á mọ nǹkan tí a dá lára nínú ẹ̀. Ó dìgbà táwọn èèyàn bá wò, ká má sọ gbogbo ẹ̀ báyìí, káwọn èèyàn lè lọ wò kán mọ̀ pé iṣẹ́ ń bẹ. Nǹkan bá ti gbé wá fún òṣèré gẹ́gẹ́ bí òṣèré, àtòmọ̀ ń pa ìtẹ́lẹ̀ àti òmọ̀ ń pa ẹ̀, á lọ kọ́ nípa ẹ̀ sí i, á dẹ̀ mọ bóun ṣe máa ṣe. Nǹkan tí mo dẹ̀ ṣe náà nìyẹn. Mo kọ́, mo gbọ́ dáadáa, mo rí i pé ó ti dẹ̀jẹ̀ mi, a dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Àyìnlá jẹ́ sinimá tí ó ṣe dandan fún àwọn èèyàn láti rí, àti pàápàá àwọn ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí nísìn tí wọn ò tiẹ̀ mọ ẹni tí Àyìnlá jẹ́, àtàwọn tó mọ̀ ń gbà ìgbà ayé ẹ̀ náà tó jẹ́ wípé wọn ò mọ̀ nípa orin ẹnìkan ni wọ́n mọ̀, wọn ò mọ̀ nípa ilé ayé ẹ̀ gangan. Àti pàápàá Túndé Kèlání ò kì í ṣe kàn kí ń hun èèrà tí ò lọ́mọ nú. Ohun tó yẹ káwọn èèyàn wò ní kán lè kọ́gbọ́n, kán lè kọ́ ìmọ̀, kán dẹ̀ tún lè gbádùn ohun tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tèmi nílé, mo ti wà pẹ̀lú ọ̀kan lára àwọn tó kópa nínú sinimá Àyìnlá, Mr Macaroni. Ẹ kúrò.
Ẹ ṣe wà ń bẹ̀? That's are you there? Ẹ ṣe dáadáa, you are doing well.
Ipa wo lẹ kó nínú sinimá Àyìnlá?
Báyọ̀wá tó jẹ́ mánéjà Àyìnlá, òun ni mo ṣe bẹ́ẹ̀ ni. Ìrírí tó dáa ni o, ìrírí tó dáa lọ́pọ̀lọpọ̀ ni. Inú mi dùn láti wà nú eré yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tèmi gan kọ́ bí mo ṣe wà ń bẹ̀, so inú mi dùn gan láti wà lórí iṣẹ́ yẹn. Jídé Sodiq lórúkọ ẹ̀, JS Fittings ni. Ọmọ, yes, ọmọ Nàìjíríà dáadáa náà dẹ̀ ni. Òun ló máa ń rán gbogbo aṣọ tí bá wọ̀, ó dẹ̀ ń ṣe dáadáa gidi.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wà lé, gbogbo ojú tó ń wò mí, mọ́mì mi, dádì mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí yín o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí Dàda, lórúkọ bàbá tó bí mi lọ́mọ.
Ọmọ́wùnmí Dàda, ṣe lè sọ fún mi ipa wo lẹ kó nínú sinimá Àyìnlá?
Ipa tí mo kó ni arábìnrin kan tí wọ́n ń pè ní Deborah, tí ẹ tún lè pè ní Dèbódèbó, ẹ tún lè pè ní aya Alhaji, ẹ tún lè pè ní aya ìyàwó Àyìnlá. Bẹ́ẹ̀ ni ó, Deborah jẹ́ obìnrin kan tó ní agbára, Deborah jẹ́ obìnrin kan tó ní ìmọ̀, Deborah jẹ́ obìnrin kan tó yẹn pé nǹkan tó bá fẹ́ ló máa fẹ́, kò dẹ̀ ní jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ ayé kí wọ́n jẹ́ kó kùnà nínú ibi tó ń lọ. Deborah jẹ́ akitiyan obìnrin. Deborah dẹ̀ jẹ́ èèyàn kan pàtàkì nínú ìgbésí ayé Àyìnlá Ọmọwúrà. Jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi ni wọ́n ní pé, "Ah, Ọmọ́wùnmí o, a ti fẹ́ ṣe premiere Àyìnlá o." Mo dẹ̀ ní kò sí wàhálà. Irú aṣọ wo lẹ dẹ̀ fẹ́ ká wọ̀? Wọ́n bá ní cultural extravaganza. Ọ̀ọ́, cultural extravaganza, àwa ọmọ káàárọ̀ òjíire bí. Ǹjẹ́ ẹ máa rí ọmọ káàárọ̀ òjíire bí kan tí ò ní wé gèlè? Àbí kẹ̀ ṣàǹkárá ni? Àbí ṣáṣọ òkè ni? Wọ́n bá tún wá sọ pé extravaganza ni mo bá ní pé ẹ̀ẹ́n extravaganza ní pé ká máa bùkún, ká máa bùkún. Mo dẹ̀ ṣe kí ni? Mo dẹ̀ fún yín yayaya. Mo ní ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjíǹgbọ́tọ̀kọ̀ ayé ni n ó jẹ, n ò ní jìyà. Ah, ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjíǹgbọ́tọ̀kọ̀.
Ẹ̀yin tèmi lé, mo ti wà pẹ̀lú ọmọ yín, òṣèré oníṣe lóbìnrin Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá. Ẹ ti rí i pé ẹwà ní Áfíríkà lélẹ́yìí o, ọmọ give them na Áfíríkà.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ nífẹ̀ẹ́ mi, ẹ̀yin tẹ́ ń wo àwọn iṣẹ́ tí mò ń ṣe, tẹ́ nífẹ̀ẹ́ mi, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Báwo ni? Ṣé dáadáa lẹ wà? Dáadáa la wà ní bíbá yìí o, torí fàájì rẹpẹtẹ. Àyìnlá the movie, ó jẹ́ eré kan tó jẹ́ gbòógì, ó yàtọ̀ sí àwọn eré mi torí pé number one, èdè wa, bí èdè wa bó ṣe láyẹyẹ tó, bẹ́ẹ̀ la ṣe gbé èdè wa lárugẹ nínú fíìmù yìí, tó dẹ̀ jẹ́ pé fíìmù náà ó máa tàn káàkiri, tó máa tún jẹ́ káwọn èèyàn mọ bí èdè wa bó ṣe lágbára tó, rírì èdè wa. Ara nǹkan tí Uncle Túndé Kèlání wò náà nìyẹn tó ń ṣe ṣe irú àwọn eré àgbéléwò báyìí láti fi kọ́ wa, láti fi rán wa létí pé ká má gbàgbé èdè wa, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú culture wa, which is actually good.
Mo kí gbogbo yín lé oṣù wa pa ọ, ṣé gbogbo ẹ̀ ń lọ? Ẹ kú Democracy Day o, Ọlọ́run aṣáko ayọ̀. Ah, olóyè ni mí, olóyè ni mí lẹ́dẹ̀, olóyè dẹ̀ ni mí ní Jẹ̀bú. So normally mo ra olóyè lẹ́rí yìí ẹ ti bẹ́ẹ̀ ni mo lóye ṣe múra nìyẹn. Ah, ṣe rí, inú mi dùn, inú mi dùn gan torí ẹ n tí à ń sọ pé kí àwọn èèyàn wa máa ṣe rèé, ẹ pàápàá àwa tá à ń ṣe tíátà àbá tá à ń ṣe òní pé a gbọ́dọ̀ máa sọ àwọn ìtàn wa, àwọn èèyàn wa tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n dẹ̀ ti sọdá sódì kejì lọ́hùn. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n máa mọ̀ ń pa wọn, so that wọ́n á lè máa kọ́ àwọn ẹ̀kọ́ bí àwọn tó ń kọrin ní ọjọ́ òde òní ìsìn yìí. Gbogbo orin wọn ò ju jùdí síbí, jùdí sọ́hùn, ju kinní kan dísà ní. Ṣùgbọ́n àwọn èèyàn bí Àyìnlá Ọmọwúrà, tí wọ́n bá kọ orin, ẹ̀kọ́ ọgbọ́n ń bẹ̀. Á bá yàwó tí ò ṣe dáadáa ńlé tó ṣorí bẹ́ẹ̀ sọ́kọ, á bá sọ̀rọ̀, á bá ọmọ sọ̀rọ̀ pé kó fọwọ́ fóbi nǹkan kan bẹ́ẹ̀, á sọ̀rọ̀ nípa ìlú tó ń ṣẹlẹ̀ ńlùú, á bá jọba wí, á bá gbogbo ẹ̀. So irú ẹ̀kọ́ tó yẹ kó máa kọ́ rẹ̀ tí inú mi ṣe dùn wípé bàbá wa Túndé Kèlání wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ọmọdé onítíátà náà tó jẹ́ pé òun náà ti ń lámìlaka Jáde Òṣìbẹ̀rù láti sọ ìtàn yìí. Inú mi dùn gan, inú mi dùn because àwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́n need láti mọ̀ nípa àwọn eléyìí. Nǹkan kan tó kọ́ dúró ni pé tiwa ní àpàlà yẹn, ti Yorùbá ní àpàlà. A ní wọn lóríṣiríṣi, a ní fújì, a ní sakara, a ní kíní, so tiwa ni. Then lẹ́yìn yẹn, ó tún jẹ́ orin tó jẹ́ pé bí n ṣe sọ tẹ́lẹ̀, bọ́n ṣe kó gbogbo ẹ̀ pọ̀ kò jọ ayé òde ìsìn tó jẹ́ pé tọ́mákọ̀ keyboard ẹyọ kan lásán lè fi ṣe album kan lọ́mọ àtọ́ bá ti to beat ṣe gbogbo and everything. But àwọn lè táyì làbá ìbá máa rí inú sinimá sìn tó bá jókòó lásán, tẹ́ ẹ bá rí gbogbo àwọn tó jókòó lómele, oníṣẹ̀kẹ̀rẹ̀, oníkìní kan, gbogbo ẹ̀, òun ni àwọn olóyìnbó ń pè ní analog nsìn, tó yẹ pé gbogbo ẹ̀ live ni. So orin yẹn máa ń kún, you understand, ó máa ń kún because live performance, ó máa ń kún, gbogbo ẹ̀ máa ń yọ, gbogbo ẹ̀ máa ń yọ síra wọn. So kò dàbí àwọn ìta ń gbọ́ lóde ìsìn tó yẹ pé gbogbo ẹ̀ pakúrú pakúrú, beat là ń jó, kò sí message kọ́ ló ń yọ wá ni.
Ẹ kalẹ́ o, ẹ kú dédé wòye o, ṣe wà pa, ṣe wà dáadáa, sẹ́ǹdù gùdù, ṣe wà ìsókè, ṣé nǹkan ò ṣe yín o, ẹ lẹ́. Ah, owó ẹyọ, owó tí à ń ná ní ayé àtijọ́ náà ni ẹ̀hẹ́n. A dẹ̀ mọ̀ pé nǹkan tí a wá ṣe níbí bí yìí ó ní ṣe pẹ̀lú àṣà. Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ tí wọ́n ṣe sọ cultural extravaganza ní okay, ẹ jẹ́ ká wá àwọn nǹkan kan tí tó jọ mọ́ àṣà wa. Okay, nǹkan tí mò ń wọ̀ yìí ni aṣọ òkè àti àdìrẹ jacket.
Láti ọwọ́ Obin. Then round neck top mi àti palazzo trouser. Ah, Àyìnlá, mo ti ń fojú sùn fún láti ọjọ́ tí ó ti pẹ́. Mo dẹ̀ mọ̀ wípé nǹkan tó dà ni mo máa rí níbẹ̀, like something great. So gbogbo èèyàn ni mo wá fún, everyone ni mo wá fún. Tá bá ti wo a máa rẹ́kọ̀ọ́ tá máa mú lé nínú, everyone ni mo wá fún. Àti bàbá wa tí Kèlání, a mọ̀ pé nǹkan tó bá ti ṣe báyìí, àwọn movie wọn a ti máa ń wò láti kékeré. So the fact that pé àwọn tún ṣe mí fún wa nísìnyí, a fẹ́ wá wọ̀ so.
All right, so like we did the female, you're all gonna just do some bit of catwalk and 360 and impress mommy. Don't teach them what to do. We will use it to disqualify them. So yeah, we're ready. Wo ìdọ̀bálẹ̀ kọ́ ní wà. Ìdọ̀bálẹ̀ kọ́ ní wà wá ṣe rí pàdé mi. Aha. Aha. Adébákàrẹ̀ ṣèbí you are saying. Aha. Oya, Denola Green. Wàá ṣeré. Aha. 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 Ọmọ, this is coming to America, àbí going to Nigeria. Wàá ṣeré. All right. Everyone. Ọmọ oko ṣàǹṣàn kò ní ṣá. Bọ̀bọ̀ yìí, wedding ceremony mélòó ló ṣe ti dé ní wíìkì? Bọ̀bọ̀ yìí, ah ah, bọ̀bọ̀ yìí ti ṣe engagement pa. Ó ti ẹ̀sùn bọ̀bọ̀ ṣe ń dọ̀bálẹ̀ ìdúró mo bẹ̀bẹ̀ fẹ́. Wàá ṣeré.
Ẹ̀yin aráalé, a ti wà pẹ̀lú ẹni tó yẹ pé òun ló gbégbá orókè gba ẹ̀bùn pé ó mọra mú jù lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ₦500,000 láti ọwọ́ ẹ má yẹ kí sọ ilé ìfowópamọ́sí ẹ̀.
Oh, I'm very, very happy. I'm very ecstatic. Showcasing our culture, as in Nigerian culture, Yoruba by tribe. You know, it's really a beautiful, beautiful thing. I really came out because I've been wanting to make this film for about 7 years. And for it to now come to fruition and for all of us to celebrate our culture, our roots, experience it, feel it, taste it. It's really an amazing, beautiful thing. Hey. Yeah, we have a foundation helping to eradicate malaria, and I've been doing outreaches for years now. So it's really a beautiful thing.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin tẹ́ ń wò mí o, ẹni rèé o, mo kàn, okay, that's enough. Ọba Benin, but kò ní sọ̀rọ̀. Mo fẹ́ rí two seniors mi, Aunty Jade àti Tunde Kelani, wọ́n ṣe movie, so obviously mo fẹ́ rí.
Our sponsor have come o, sponsor wa ti dé. Wọ́n kó ẹ ní láti announce wọn jù. Wọ́n kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n kó ẹwà ẹwà ẹwà.
I expected it. I came out for the movie and for the money. Oh yeah. I'm going to lavish my wife with love. I'm excited for them, to be honest. I know that this movie is going to be amazing. It's going to be great. There are a lot of people who are in the movie that I know are going to perform exceptionally well. Everybody's going to be talking about it. So kudos to them. So, yeah. I don't really know much about Ayinla. So I came here also because I knew I wanted to learn. I wanted to be entertained, but I also wanted to learn about it and the culture, you know, just part of our history and identity, you know. So yeah.
Hi everyone, my name is Anto. We are here for the premiere of Ayinla the movie. Yeah, I did. You know, when I saw the invite, it says that the theme is a cultural extravaganza. So I wanted to be very extra and represent my culture to the fullest. So I am a Edo girl from the Niger Delta, so I decided to mix all of our different cultures into one look. So this is from Akwa Ibom and Cross River. The Okuku is from Edo State. The beads are from like Bayelsa, and then the Akwacha fabric is from Delta. I love the fact that it's a biopic, that we're telling the story of a musical genius. I think Nigerian music right now is all over the world, so it's great to go back to our history and really find out how it all started. And I love the fact that it's a collaboration between Tunde Kelani and Jade. It's a great mixture between old and new. And then, you know, I definitely can't wait to see how Dimeji killed the role. We know he finished work. That one is sure. So, guys, keep it locked. Anto is coming out with something really big soon. So, you know, stay tuned.
We have our mother, Shade Thomas Farms. Ladies and gentlemen, please a round of applause for her. Ẹ Àtẹ́wọ́ yìí, ẹ má tún fi yẹn náà sáhùn. Ah, ah, ẹ ṣeun, ẹ ṣeun, thank you, thank you.
Ẹ kúrọ̀lẹ́, ṣé wà okay? Orúkọ mi ni Tẹ́ni Olúwo, iṣẹ́ fashion stylist mo ń ṣe. Ah, mi ò mọ nǹkan tí mo máa wọ̀ ni. So ìgbà tí mi ò mọ nǹkan tí mo máa wọ̀, mo rí agbádá daddy mi àti gèlè àti fìlà daddy mi. Mo kàn sọ pé kí n jam gbogbo ẹ̀ papọ̀ kó dẹ̀ di fashion. Hey, mi ò mọ̀ pé wọ́n máa pè mí o. Mo ń ṣe interview, wọ́n dẹ̀ pè mí pé kí n wá show grandma láṣọ mi. Mo dẹ̀ gbé second place. So tó ṣe jẹ́ nìyẹn. Ah, mo mọ̀ pé wọ́n ti ṣe iṣẹ́ gan láti jẹ́ kí movie yìí jáde lálẹ́ yìí. So mo fẹ́ rí gbogbo iṣẹ́ tó ń ti ṣe, àwọn actors tó ń ṣe act, gbogbo ẹ̀. Mo mọ̀ pé movie yẹn ó máa dùn gan, so mo fẹ́ wò ó. Okay, so lálẹ́ yìí, yàtọ̀ sí pé mo jẹ́ guest, mo ṣiṣẹ́ lálẹ́ pẹ̀lú Ọmọ́wùnmí Dàda. Aṣọ tó wọ̀, èmi mo ṣe together, right? So mo fẹ́ wo tó ṣe ṣe nínú movie yẹn lálẹ́ yìí.
Wọ́n ní kò sí bí yàn ṣe rọmọba tó ní rẹ́ dànsákì lára rẹ̀. Ah, 1,500.
Ẹ káalẹ́ ńlé o, Olúwatósìn Ògúnládégbé ló ń bá yín sọ̀rọ̀ o, aṣaralóge yín ni o. Aṣá tó pọ̀, iṣẹ́ tá à ń ṣe ni. Nígbàkigbà tá a bá máa múra, à ń jáde náà o, bọ́jọ́ tá a bá máa jáde, a máa ń jáde dáadáa. Ah, èmi kọ́, mo jádùn ara mi dáadáa. Ẹ ṣé gan ni. Mo Ìbàdàn mo ti dàgbà, àpàlà, a dẹ̀ máa ń gbọ́ àpàlà gan, àpàlà, fújì. So mo like, mo dúró láti rí orin tó máa kọ. Uncle Túndé, wọ́n ìkan náà àwọn ògbóǹtarìgì directors, òṣèré director ni wọ́n. So mo ń dúró láti rí nǹkan tó ṣe pẹ̀lú eléyìí. Ó tójọ́ mẹ́ta láyé Tolúwa nílẹ̀, Mágùn, Ó lè kú. It's great to see another one.
Nítorí náà yìí tèmi nílé máa wà níbi ìfilọ́lẹ̀ sinimá Àyìnlá. Ẹ ti rí pé àwọn èèyàn wọ́n ń wọ aṣọ Yorùbá wa, eléyìí ó ga jù ni. Tẹ́ bá sọ pé Yorùbá extravaganza, àwọn náà extravaganza lẹ́wọ̀n àwọn gèlè. Ẹ ra àwọn ọlọ́mọge, ọmọ àwọn ọmọ yìí set, ẹ má yẹ ká tọra wọn.
Aṣọ ilé àdìrẹ Ìlàrí comb. So if you see Tabawo, you see the comb design on the outfit. Ìlàrí. Yes.
Kí ni inspiration? Kí ló fún yín náà inspiration yìí?
Mo máa ń kàwé gan, so mo máa ń ṣe research gan. So from research, mo máa ń ṣe aṣọ gbogbo ilé. Yes.
Oh my God. And you? Wow, this is beautiful. Ah, ilé rẹ̀ wà pọ̀. Ah, ẹ wọ́n sọ pé ara ò sí ní Nàìjà, Nàìjà wa kọ́ máa kọ́ ṣe. Èrè mi gan ni bó ti yẹ pé ó dà pé ilé ìlejò àmọ́ èmi náà mo try náà, mo náà gbìyànjú. Nítorí náà tèmi àti kọ́ níbi sinimá Àyìnlá, kí ni nǹkan tẹ́ fẹ́ retí nínú sinimá Àyìnlá?
Pardon?
Kí ni nǹkan tẹ́ fẹ́ wá wò lé?
Mo fẹ́ wo gbogbo fíìmù tí gbogbo iṣẹ́ tá a ṣe, màá wá rí lórí fíìmù nísìn. Yes, àwọn gbogbo cast ni mo ráṣọ fún wọn. Àwa ni the major costume designer fún gbogbo fíìmù. Mo dẹ̀ hàn nù fíìmù náà.
So distinguished Mr.
Mo ṣe journalist nínú fíìmù.
CEO of First Bank in the
Pé tí kí èèyàn máa ṣe jẹ́jẹ́ láyé, kó máa ṣe jẹ́jẹ́.
For his address to all of us.
Ẹ ṣé gan.
Ẹ̀yin tèmi àti ṣetán níbi ìfilọ́lẹ̀ sinimá tuntun Àyìnlá láti ọwọ́ bàbá wa Túndé Kèlání. Ẹni tó sì kópa gẹ́gẹ́ bí Àyìnlá, òun náà ni ọmọ yín, àbúrò yín, Lateef Adédìméjì. Ẹ má ti kúrò nítorí àrà ṣì ń bẹ, nítorí ọmọ Yorùbá amòkè ṣe pọ̀, a sì mọ bó ṣe ń kíni. Ẹ má bá wa lọ àti ṣetán.
Ah, ìmúra ilẹ̀ náà ni a kàn sọ pé ká wọṣọ Yorùbá mú láti wọṣọ Yorùbá náà, ìwọ náà mọ̀ náà. Ọ̀ ẹ mọ̀ ṣe yẹn, a kàn wọṣọ yẹn náà ni.
Ǹjẹ́ kí ni nǹkan tẹ́ fẹ́ retí nínú sinimá Àyìnlá?
Ah, àwọn orin yẹn bọ́ mo kéré gan ńgbà yẹn, àná lè ti pẹ́ tí n ti gbọ́ àwọn orin yẹn, so mo ń dúró kí n gbọ́ àwọn orin. Ah ah, ṣàkà àwọn orin rèé tó ń sọ̀rọ̀ gidi lórin tó ń fi ah, ẹ̀yin náà ẹ̀ mọ̀ náà, ẹ̀yin náà ẹ̀ mọ̀, àwa gbórin yẹn.
Orúkọ mi ni Fẹ̀yìntọ́lá Ọlálékan. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni mí ní orílẹ̀-èdè wa ń bíbáyìí ní Nàìjíríà. Ọmọ Ìsẹ́yìn pọ́nbélé sì ni mí. Ok, Mo wà ní ibí báyìí ní ọjọ́ òní láti yẹ àwọn ọ̀rẹ́ mi sí nínú eré orí ìtàgé tí a jọ ń ṣe. And Túndé Kìlání, àgbàlagbà ni wọ́n, olúmọ̀ye sì ni wọ́n. Àyìnlá a ti máa ń gbọ́ nínú ìtàn. Now mo wà níbí báyìí láti wá experience ẹ̀ fúnra mi. Wọ́n ní Àyìnlá Ọmọwúrà, orúkọ tí àwa ti ń gbọ́ láti kékeré títí di bá ṣe dàgbà dé level tá a wà yìí, a sì tún ń gbọ́. So wíwá síbí báyìí mi lénìí, mo wá láti wá kọ́gbọ́n, láti wá kọ́ òye, simply because téèyàn bá wà ní àwùjọ ibi tí Túndé Kìlání bá wà, o ní choice, o ní láti kọ́gbọ́n, kò sì kọ́ òye, kò sì fira rẹ lọ́kàn balẹ̀. Yorùbá yìí ti pọ̀ jù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n géra mi jẹ láwọn ẹ sí lọ́pọ̀lọpọ̀.
Ẹ kálẹ́ o, orúkọ ti tèmi ni Táyọ̀ Faniran. Iṣẹ́ ṣakọ gbẹ̀wà lèmi ṣe, kárìn káyan káṣoge kó dowó. Aṣọ tí mo wọ̀ yìí, èmi fúnra mi ni mo ṣe. So láti òkè tó fi délẹ̀, fìlà, gbogbo ẹ̀ pátá, iṣẹ́ ọpọlọ tí Ọlọ́run fún wa wá ṣe. Mo wá sí bíbá ilé ni láti wá wo eré Àyìnlá tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde létà ń premiere lé ní. Bàbá wa Túndé Kìlání, wọ́n jẹ́ àgbà nínú industry yìí. A ti wo àwọn iṣẹ́ wọn sẹ́yìn, àwọn iṣẹ́ ńláńlá tí wọ́n ti ṣe nígbà tá a kéré, àti pàápàá fún Àyìnlá Ọmọwúrà gan tó yẹ pé ìtàn ẹ̀ tí wọ́n fẹ́ sọ nínú eré yìí, ó jẹ́ èèyàn tí mo máa ń gbọ́ orin ẹ̀ nítorí bàbá mi gbà yẹn. So lẹ́ni mo wá síbí, mi tí ẹ rò bóyá mo máa gbádùn ẹ̀ àbí mi ní gbádùn ẹ̀, torí mo mọ̀ pé mo máa gbádùn ẹ̀ gan. Ìtàn ó jẹ́ nǹkan tí inú mi dùn láti wá rí. Then nípa ti bàbá wa Túndé Kìlání náà, mo mọ̀ wípé wọ́n ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó. So ní alẹ́ yìí, ó máa dùn gan, yeah.